Olú Alọ́ bá sọ pé Olú Alọ́ ò ṣoògùn, kò sínú ẹgbẹ́, irọ́ ló pa.
Ó mọ̀ pa, yes.
Ọba ìlú yẹn gangan ló sọ fún Ẹ̀sáyà kó gbé Olú Alọ́.
Ní any problem pẹ̀lú ẹ o. I love what people are doing. I love what Rotimi is doing. Wọn ò dẹ̀ mọ̀ díẹ̀. Mo fẹ́ sọ ìdí ẹ̀ fún yín. Ó ní àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí kò yé wọn rárá. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo ẹni tó ń gbọ́ mi nílé lóko kó gbọ́ mi dáadáa. Mo máa sọ nǹkan tí Pásítọ̀ Adébáyọ̀ sọ nípa ọ̀rọ̀ ìyàwó Olúalọ́. Ó confirm ẹ̀ fún mi pé Olúalọ́ lo ìyàwó ẹ̀ ni. Bọ̀ ẹ jẹ́ á ṣe sùúrù.
Ẹ káàbọ̀ sórí channel. At last, at last, àṣírí Olúalọ́ ó padà tú. Àṣírí rẹ̀ tú pátápátá o. N tó fi ìyàwó ẹ̀ ṣe gangan, àṣírí ẹ̀ padà tú ibi fídíò yìí. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ tẹ̀lé mi ká lọ. Àwa tí a ti ń wo fídíò yìí bọ̀ tí a ò mọ bá ṣe subscribe, tàbáwá tá a jẹ́ tuntun olóríire tá a ṣẹ̀ bá fídíò yìí pàdé tá a ò mọ bá ṣe subscribe, ẹ tẹ̀lé mi. Fídíò yìí gẹ́gẹ́ wò sálẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rí tí a kọ subscribe, subscribe. Ẹ jẹ́ kára fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò wà ní subscribe, yóò gbèdí sẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á yí padà, á di aago 3, á wá tò wá látòkè wá sálẹ̀. Tòkè ẹ̀ pátápátá tí a kùnú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù míì tí a kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kátẹ̀. Àti gba notification nìyẹn o. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tí fídíò ń jáde, tá a wà lórí live, tá à ń gbé short jáde, ẹ̀yin ni àkọ́kọ́ tó kọ́kọ́ máa jàǹfààní ẹ̀. Ọ̀dọ̀ yín ní akọ́ balẹ̀ sí gùjẹ̀. Tí a bá ń comment, tí a ń share, tí a ń repost, gbogbo nǹkan tí a bá ń ṣe lórí channel, ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa rí notification rẹ̀. Ọ̀fẹ́ wá lọ́bàdé, YouTube ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín. Subscribe tẹ wá subscribe yẹn yóò wá fi yé wa wípé a ó lè padà sẹ́yìn láti lọ wo àwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn lọ́gbà ká tó ṣe fídíò yìí, tí wá ń jẹ́ wípé ẹni tó bá wo fídíò tuntun tí ó bá padà sẹ́yìn kó lọ wo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, èyàn ò wo fídíò kankan, èyàn kàn sojú lóore lásán ni, èyàn ò mọ̀ túmọ̀ fídíò yẹn. Wíwò sẹ́yìn tẹ́ bá wá wò ó lọ yẹn, ìní ọ̀jẹ̀ kó yé yín dáadáa ipò tílẹ̀ Yorùbá wà, kí làwọn èèyàn wà lórí rẹ̀, ibo la ti ń bá bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ. Ọ̀yá, ẹ má jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká subscribe. Ìsàlẹ̀ fídíò yìí, ẹ wò ìsàlẹ̀ rẹ̀, ẹ rí tí a kọ subscribe sí, ẹ fi ká tẹ̀ ẹ́, yóò paradà, yóò di subscribe, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di aago 3. Èyí tó wà lókè pátápátá, òun gangan ní kẹtẹ. Ẹ ti subscribe nìyẹn, ẹ tẹ notification ní ọ̀fẹ́ ló bá dé. Ọ̀yá, ẹ tẹ̀lé mi ká lọ, ká tó lọ wo ohun tó ń ṣẹlẹ̀.
Èmi ò kì í ṣe prophet o. Tèmi ni kí n lọ ṣèwádìí, tèmi ni kí n lọ ṣe ìwádìí. Bọ̀ wòlíì làwọn, wòlíì ni Olúalọ́. Wọ́n dẹ̀ confirm ẹ̀ pé àwọn dẹ̀ sọ wọ́n wá síbí báyìí. Mo ní oríṣiríṣi, mo ní ìyàwó fún ara ẹ̀ confirm pé ọkọ òun lò òun, pé ìdí ẹ̀ tó ń fi ń gbẹ nìyẹn.
Òní lẹ́yìn gbogbo ohun tẹ́ ẹ sọ òtítọ́ ni. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tèmi náà bá ní nǹkan ìkọ̀kọ̀, lórúkọ Jésù, àṣírí tèmi náà máa tú.
Àmín o Jésù.
Gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátápátápátá òtítọ́ ni. Nígbà tí arákùnrin tọmọkùnrin dé orí òkèèrè, ọ̀dọ̀ bàbá Sàmì Àdúrà ló dé sí.
Ìyẹn Olúalọ́ o.
Ìkan wà wọ́n pè ní Níyì Òní, ọ̀dà bàbá Sàmì Àdúrà náà nìyẹn wà. Lẹ́yìn ẹ̀, Ẹ̀skáyà, ọmọ abẹ́ bàbá Kẹ́hìndé Ọ̀la ni. Ìgbà tí ò lè dúró, kò lè faradàyà, ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn Ẹ̀skáyà gangan.
Ọládélé.
Ọláòdélé Olùdélé ni. Ẹ̀gbọ́n báyìí ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn. Bó ṣe ń lọ orí òkè káàkiri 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 ló dórí òkè Èrè o. Ṣé ẹni tí ọba tó ba ìlú Olúwa lọ́ba sọ pé Olúwa náà ò ṣoògùn, kò sínú ẹgbẹ́, irọ́ ló pa.
Ó mọ̀ pa, yes.
Ọba ìlú yìí, gbogbo ohun tẹ́ ẹ sọ òtítọ́ ni. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tèmi náà bá ní nǹkan ìkọ̀kọ̀, lórúkọ Jésù, àṣírí tèmi náà máa tú.
Àmín Jésù Kristi.
Gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátápátápátá.
Òjó Olúmúyìwá oníkọ̀rẹ́ẹ̀tì.
Àti arákùnrin tọmọkùnrin dé orí òkèèrè, ọ̀dọ̀ bàbá Sàmì Àdúrà ló dé sí. Ìkan wà wọ́n pè ní Níyì Òní, ọ̀dà bàbá Sàmì Àdúrà náà nìyẹn wà. Lẹ́yìn ẹ̀, Ẹ̀skáyà, ọmọ abẹ́ bàbá Kẹ́hìndé Ọ̀la ni. Ìgbà tí ò lè dúró, kò lè fara dàyà, ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn, Ẹ̀skáyà gangan.
Ọlá ẹsẹ̀ Ọládélé.
Ọláòdélé Oyèdélé ni. Ẹ̀gbọ́n báyìí ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn.
Ṣe fẹ́ kí iyọ̀ godfather ni màá ẹni sùúrù.
Bó ṣe ń lọ orí òkè ká.
Ṣe fẹ́ kí block ẹ̀ dànù ni? Mi ò ráyè. Ṣe fẹ́ kí block godfather? Tó bá disturb yín, màá block ẹ̀ dànù. Mẹ́wàá ẹ̀ kò tó mi mú, mi ò rán. Mo dẹ̀ sì máa jókòó play gbogbo every goddamn thing. Mo ì máa jókòó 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 play gbogbo all goddamn thing. Okay, it's distracting you guys. Mo ń wà, máa yọ́ dànù, ṣe jẹ́ yọ́ dànù. Ìgbà tó bá yá, Rótìmí máa tó mọ̀. Ẹ má bínú o, mo ti block ẹ̀ dànù, kó ti gba rapture. So ẹ jẹ́ àsọ̀rọ̀ wa.
Káàkiri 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 ló dórí òkè Èrè o. Ṣé ẹni tí ọba tó ba ìlú Olúwa lọ́ba sọ pé Olúwa lọ́ọ̀ṣù oògùn kò sínú ẹgbẹ́, irọ́ ló pa.
Ó mọ̀ pa ẹ̀. Yes.
Ọba ìlú yẹn gangan ló sọ fún Ẹ̀skáyà kó gbé Olúwa lọ́rùn pé kó mú ẹ. Òtítọ́ ni mo bá yín sọ o. Ìlú Èrìò yẹn, àwọn olóòótọ́ pọ̀gbọ́n sì wà níbẹ̀ tí wọ́n lè tí ẹ lè gbé àwọn aṣojú yín kọ́ lọ fimú sílẹ̀, ẹ gbọ́ wírí wírí. Àìmọye obìnrin náà ti báyé wọn jẹ́, wọ́n ti lo ògo wọn dànù torí bàbá Àṣàbí Àdúrà yìí jó lóòótọ́, ìyẹn rí àṣírí.
Bó ṣé bàbá Sàmí Àdúrà yìí wà láyé?
Bàbá Àṣàbí Àdúrà, wọ́n ti pa. Wọ́n ti pa bàbá Àṣàbí Àdúrà. Tọ́rọ lóòótọ́ ni bàbá yẹn, àwọn CAC gidi ni bàbá yẹn. Torí òótọ́ ni bàbá yẹn dúró lé lórí, wọ́n ti pa. Wọ́n dì pápá dì kòkò pẹ̀lú àwọn alàgbà orí òkè, àwọn ìgbìmọ̀ orí òkè, ìgbà kan kòkò kan ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún dì, ó kó gbogbo wọn yẹn, ó fowó tọ̀ wọ́n, ó ṣe bá kinní kan lọ́ọ́ fi lé bàbá Sàmì Àdúrà sí ìsàlẹ̀ díẹ̀. Ó wá lọ bẹ̀rẹ̀ tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ orí òkè yẹn nísàlẹ̀ díẹ̀ lérí òun bẹ̀. Bàbá yẹn mọ àṣírí gbogbo wọn pátá. Torí ẹni wà lórí òkè Ìdó àjìnà rí, ẹ máa kọ́kọ́ kan Ìdó kẹ́ ẹ tó dé Èrìò tẹ́ ẹ bá ń bọ̀ láti Iléṣà. Ó kàn dé lọ́jọ́ kan, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, bóyá ẹ mọ̀ mí dáadáa.
Mo ní lọ́dọ̀ Àṣàbí.
Because kò sóhun tí Àṣàbí ò mọ̀ nípa mi, kò sí ohun tí Àṣàbí ò mọ̀.
Ẹ̀yin èèyàn mi, this is the first time tí màá bá Prophet Adébáyọ̀ sọ̀rọ̀. Mo kàn wà nínú yàrá ni, mo kàn ná pè because gbogbo yín pè mí, ẹ̀ ń send message, kí ló bá Prophet Adébáyọ̀ sọ? And you know èmi ò ní parọ́ kankan. Ṣé yín gbogbo ẹ̀yin pásítọ̀ bọ̀, ẹ jẹ́ àgbọ́ lọ.
Ilẹ̀kùn lé mi ṣí sílẹ̀ fẹ́ anybody, ilẹ̀kùn yàrá mi ṣí sílẹ̀ fẹ́ anybody. Èmi ìdí nǹkan kan téèyàn ń gbé pamọ́. Màá sọ òótọ́, màá dúró lórí òtítọ́, òtítọ́ ni máa kú sí. Àwa ṣèpàdé kan nídòó lọ́dún yẹn lọ́hùn.
Line yẹn cut off bíbá ibà, ó máa join padà.
Pé bóyá 1999 or 1999, bóyá 2000 ní ọmọkùnrin tẹ́ ẹ̀ pè lólu alọ́ yìí wá.
Ṣé ń gbọ́ o?
Ló kúnlẹ̀ wájú mi, bàbá, ẹ bá wa béèrè fún agbára Ọlọ́run, Ọlọ́run dágbára lu àwa náà, bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàdúrà wa. Èmi wá sọ fún lọ́jọ́, mo ní ìwọ yìí tó máa tó dìdàkudà.
Mo ní ìwọ yìí máa dìdàkudà tó bá yà. Ká ló jẹ́ni tí etí rẹ̀ ṣí, ká ló jẹ́ni tó ń lọ sọ́run, tó mọ Ọlọ́run dáadáa, ó yẹ kó padà wá pé bàbá, ohun tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn kò yé òun. Àbá bá gbàdúrà gbà yẹn. Ẹ̀skáyà gangan àtọba Èrìò, àwọn náà bá yé Olúwa lọ́jẹ́. Olúwa lọ fúnra rẹ̀ ti wá rìn ju Ẹ̀skáyà àtọba ẹ̀ gan lọ. Ẹ̀gbọ́n báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó lọ ọmọ obìnrin yẹn ni.
Ṣé ẹ gbọ́?
Òótọ́ ni mo bá yín sọ o.
Náà kó ṣàánú wa.
Ó lò ní, kò sí kankan bẹ́ẹ̀. Ẹ pé Gbénga, káṣírí wọn ti tú, káṣírí wọn tó tú ni mo ti sọ fún Gbénga pé Àìsáyà Olúwalọ lágbájá Súlẹ̀, kẹ́yìn tó tú àṣírí Súlẹ̀ máa kẹ́yìn tó tú àṣírí Olúkọ̀yà, kẹ́yìn tó tú àṣírí Samson Ayọ̀rìndé, èmi sẹ́mi tú àṣírí ẹ̀, mo bá yín sọ̀rọ̀ yìí. Orí òkè tó yẹn lolúwa ti máa ń tú àṣírí gbogbo wọn fún mi títí gan-an o. Àwòye dé gbogbo, everybody, everybody, everybody. Everybody, everybody.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gbọ́? Mi ní kọjá ibi tí mo délé ni ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Débi àwọn ọlọ́mọ yapa, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Àwọn pásítọ̀ yẹn, wọ́n ti damage èèyàn. Ìyàwó Olúalọ́ fún ara ẹ̀, ó mọ bó ṣe ń lọ òun fún ara ẹ̀ ń sọ, ẹ̀ sì máa gbọ́ lẹ́nu ẹ̀. Ọjọ́ kan, ọjọ́ náà dín kan lẹ́nu. So Pastor Olúalọ́, wọ́n ló lò ìyàwó ẹni. Another prophet now confirm it. Aya, this is loud. Ìyàwó ló lo òun. Mr. Mori be my party. If you come for Rotimi, I will fight you. Try and make peace with Rotimi. Rotimi, mi ò ní mi rẹ́dí àti mi lè bájà. Kò sí nǹkan mi ò bájà. Kí ni fẹ́ máa bájà fún? Ó wà láàyè tiẹ̀, mo wà láàyè ara mi. So why tí máa fi bájà? Kò ṣẹ̀mí now. Òun ni ò understand. And I love you, Sister Maureen, since I has been following you. I always saying the truth, nothing but the truth. Kí ni fẹ́ máa parọ́ fún? Ọjọ́ mélòó ẹni tó máa sùn létà mi tó máa jí lọ́la ni màá ní mo máa parọ́. Mi ò ń dá blog, kò sí blogger tó lè lóun fẹ́ drag mi ní dá ẹ lóhùn. Yes, kò tí ì sí. Wọ́n máa drag mi, màá kàn máa wò ẹ báyìí. Tèmi ni kí n lọ ṣe ìwádìí. Bọ̀ wòlíì làwọn, wòlíì ni Olúalọ́. Wọ́n dẹ̀ confirm ẹ̀ pé àwọn dẹ̀ sọ wọ́n wá síbí báyìí. Mo ní oríṣiríṣi, mo ní ìyàwó fún ara ẹ̀ confirm pé ọkọ òun lò òun, pé ìdí ẹ̀ tó ń fi ń gbẹ nìyẹn.
Mi léde gbogbo ohun tẹ́ ẹ sọ òtítọ́ ni. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tèmi náà bá ní nǹkan ìkọ̀kọ̀, lórúkọ Jésù, àṣírí tèmi náà máa tú.
Àmín o Jésù.
Gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátápátápátá òtítọ́ ni. Nígbà tí arákùnrin tọmọkùnrin dé orí òkèèrè, ọ̀dọ̀ bàbá Sàmì Àdúrà ló dé sí.
Ìyẹn Olúalọ́ o.
Ìkan wà wọ́n pè ní Níyì Òní, ọ̀dà bàbá Sàmì Àdúrà náà nìyẹn wà. Lẹ́yìn ẹ̀, Ẹ̀skáyà, ọmọ abẹ́ bàbá Kẹ́hìndé Ọ̀la ni. Ìgbà tí ò lè dúró, kò lè fara dàyà, ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn Ẹ̀skáyà gangan.
Ọládélé.
Ọláòdélé Oyèdélé ni. Ẹ̀gbọ́n báyìí ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn. Bó ṣe ń lọ orí òkè káàkiri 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 ló dórí òkè Èrìò. Ṣé ẹni tó bá ìlú Olúwa ló bá sọ pé Olúwa náà ò ṣoògùn, kò sínú ẹgbẹ́, irọ́ ló pa.
Ó mọ̀ pa ẹ̀. Yes.
Ọba ìlú yìí, gbogbo ohun tẹ́ ẹ sọ òtítọ́ ni. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tèmi náà bá ní nǹkan ìkọ̀kọ̀, lórúkọ Jésù, àṣírí tèmi náà máa tú.
Àmín Jésù Kristi.
Gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátápátápátá.
Òjó Olúmúyìwá oníkọ̀rẹ́ẹ̀tì.
Nígbà tí arákùnrin tọmọkùnrin dé orí òkèèrè, ọ̀dọ̀ bàbá Sàmì Àdúrà ló dé sí.
Ìkan wà wọ́n pè ní Níyì Òní, ọ̀dà bàbá Sàmì Àdúrà náà nìyẹn wà. Lẹ́yìn ẹ̀, Ẹ̀skáyà, ọmọ abẹ́ bàbá Kẹ́hìndé Ọ̀la ni. Ìgbà tí ò lè dúró, kò lè fara dàyà, ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn Ẹ̀skáyà gangan.
Ọlá ẹsẹ̀ Ọládélé.
Ọláòdélé Oyèdélé ni. Ẹ̀gbọ́n báyìí ló sá kúrò lọ́dọ̀ bàbá yẹn.
Ṣe fẹ́ kí iyọ̀ godfather ni màá ẹni sùúrù.
Bó ṣe ń lọ orí òkè ká.
Ṣe fẹ́ kí block yẹ̀ dànù ni? Mi ò ráyè. Ṣe fẹ́ kí block godfather? Tó bá disturb yín, màá block ẹ̀ dànù. Mẹ́wàá ẹ̀ kò tó mi mú, mi ò rán. Mo dẹ̀ sì máa jókòó play gbogbo every goddamn thing. Mo ì máa jókòó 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 play gbogbo all goddamn thing. Okay, it's distracting you guys. Mo ń wà, máa yọ́ dànù, ṣe jẹ́ yọ́ dànù. Ìgbà tó bá yá, Rótìmí máa tó mọ̀. Ẹ má bínú o, mo ti block ẹ̀ dànù, kó ó ti gba rapture, so ẹ jẹ́ àsọ̀rọ̀ wa.
Káàkiri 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 ló dórí òkè Èrè o. Ṣé ẹni tí ó gba tó gba ìlú Olúwa ló bá sọ pé Olúwa ló ṣoògùn kò sínú ẹgbẹ́, irọ́ ló pa.
Ó mọ̀ pa ẹ̀. Yes.
Ọba ìlú yẹn gangan ló sọ fún Ẹ̀sáyà kó gbé Olúwa lọ́rùn pé kó mú ẹ. Òtítọ́ ni mo bá yín sọ o. Ìlú Èrìò yẹn, àwọn olóòótọ́ gbọ̀ngàn sì wà níbẹ̀ tí wọ́n lè tí ẹ lè gbé àwọn aṣojú yín kọ́ lọ fimú sílẹ̀, ẹ gbọ́ wírí wírí. Àìmọye obìnrin náà ti báyé wọn jẹ́, wọ́n ti lo ògo wọn dànù torí bàbá Àṣàbí Àdúrà yìí jó lóòótọ́, ìyẹn ní àṣírí.
Bó ṣé bàbá Sàmì Àdúrà yìí wà láyé?
Bàbá Àṣàbí Àdúrà, wọ́n ti pa. Wọ́n ti pa bàbá Àṣàbí Àdúrà. Tọ́rọ lóòótọ́ ni bàbá yẹn, àwọn CAC gidi ni bàbá yẹn. Torí òótọ́ ni bàbá yẹn dúró lé lórí, wọ́n ti pa. Wọ́n dì pápá dì kùkù pẹ̀lú àwọn alàgbà orí òkè, àwọn ìgbìmọ̀ orí òkè, ìgbà kan kòkò kan ẹ̀ẹ́skáyà dì ó kó gbogbo wọn yẹn, ó fowó tọ̀ wọ́n, ó ṣe bá kinní kan lọ́ọ́ fi lé bàbá Sàmì Àdúrà sí ìsàlẹ̀ díẹ̀. Ó wá lọ bẹ̀rẹ̀ tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ orí òkè yẹn nísàlẹ̀ díẹ̀ lérí òun bẹ̀. Bàbá yẹn mọ àṣírí gbogbo wọn pátá. Torí ẹni wà lórí òkè Ìdó àjìnà rí, ẹ máa kọ́kọ́ kan Ìdó kẹ́ ẹ tó dé Èrìò tẹ́ ẹ bá ń bọ̀ láti Iléṣà. Ó kàn dé lọ́jọ́ kan, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀, bóyá ẹ mọ̀ mí dáadáa.
Mo ní lọ́dọ̀ Àṣàbí.
Because kò sóhun tí Àṣàbí ò mọ̀ nípa mi, kò sí ohun tí Àṣàbí ò mọ̀.
Ẹ̀yin èèyàn mi, this is the first time tí màá bá Prophet Adébáyọ̀ sọ̀rọ̀. Mo kàn wà nínú yàrá ni, mo kàn ná pè because gbogbo yín pè mí, ẹ̀ ń send message, kí ló bá Prophet Adébáyọ̀ sọ? And you know èmi ò ní parọ́ kankan. Ṣé yín gbogbo ẹ̀yin pásítọ̀ bọ̀, ẹ jẹ́ àgbọ́ lọ.
Ilẹ̀kùn lé mi ṣí sílẹ̀ fẹ́ anybody, ilẹ̀kùn yàrá mi ṣí sílẹ̀ fẹ́ anybody. Èmi ìdí nǹkan kan téèyàn ń gbé pamọ́. Màá sọ òótọ́, màá dúró lórí òtítọ́, òtítọ́ ni máa kú sí. Àwa ṣèpàdé kan nídòó lọ́dún yẹn lọ́hùn.
Line yẹn cut off bíbá ibà, ó máa join padà.
Pé bóyá 1999 or 1999, bóyá 2000 ní ọmọkùnrin tẹ́ ẹ̀ pè lólu alọ́ yìí wá.
Ṣé ń gbọ́ o?
Ló kúnlẹ̀ wájú mi, bàbá, ẹ bá wa béèrè fún agbára Ọlọ́run, Ọlọ́run dágbára lu àwa náà, bàbá, ìjọ ẹ ṣàdúrà wa. Èmi wá sọ fún lọ́jọ́, mo ní ìwọ yìí tó máa tó dìdàkudà. Mo ní ìwọ yìí máa dìdàkudà tó bá yà. Ká ló jẹ́ni tí Etí rẹ̀ ṣí. Ta ló jẹ́ni tó ń lọ sọ́run, tó mọ Ọlọ́run dáadáa? Ó yẹ kó padà wá pé bàbá, ohun tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn kò yé òun. Bàbá bá gbàdúrà gbà yẹn. Ẹ̀skáyà gangan àtọba èrìò, àwọn náà bá yé Olúwa lọ́jẹ́. Olúwa lọ fúnra rẹ̀ ti wá rìn ju ẹ̀skáyà àtọba ẹ̀ gan lọ. Ẹ̀gbọ́n báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó lọ ọmọ obìnrin yẹn ni.
Ṣé ẹ gbọ́?
Òótọ́ ni mo bá yín sọ o.
Náà kó ṣàánú wa.
Ó lò ní, kò sí kankan bẹ́ẹ̀. Ẹ pé Gbénga, káàṣírí wọn ti tú, káàṣírí wọn tó tú ni mo ti sọ fún Gbénga pé Àìsáyà Olúwalọ lágbájá Súlẹ̀, kẹ́yìn tó tú àṣírí Súlẹ̀ máa, kẹ́yìn tó tú àṣírí Olúkọ̀yà, kẹ́yìn tó tú àṣírí Samson Ayọ̀rìndé, èmi tẹ́mi tú àṣírí ẹ̀, mo bá yín sọ̀rọ̀ yìí. Orí òkè tó yẹ lolúwa ti máa ń tú àṣírí gbogbo wọn fún mi títí gan-an o. Àwòyé dépò gbogbo, everybody, everybody, everybody. Everybody, everybody.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gbọ́? Mi ní kọjá ibi tí mo délé ní ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Débi àwọn ọlọ́mọ yapa, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Àwọn pásítọ̀ yẹn, wọ́n ti damage èèyàn. Ìyàwó Olúalọ́ fún ara ẹ̀, ó mọ bó ṣe ń lọ, òun fún ara ẹ̀ ń sọ, ẹ̀ sì máa gbọ́ lẹ́nu ẹ̀. Ọjọ́ kan, ọjọ́ náà dín kan lẹ́nu. So Pastor Olúalọ́, wọ́n ló lò ìyàwó ẹni. Another prophet now confirm it. Aya, this is loud. Ìyàwó ló lo òun. Mr. Mori be my party. If you come for Rotimi, I will fight you. Try and make peace with Rotimi. Rotimi, mi ò ní mi rẹ́dí àti mi lè bájà. Kò sí nǹkan mi ò bájà. Kí ni fẹ́ máa bájà fún? Ó wà láàyè tiẹ̀, mo wà láàyè ara mi. So why tí máa fi bájà? Kò ṣẹ̀mí now. Òun ni ò understand. And I love you, Sister Maureen, since I has been following you. You are always saying the truth, nothing but the truth. Kí ni fẹ́ máa parọ́ fún? Ọjọ́ mélòó ẹni tó máa sùn lẹ́yìn tá àmì tó máa jí lọ́la ni màá ní mo máa parọ́. Mi ò ń dá blog, kò sí blogger tó lè lóun fẹ́ drag mi ní dá ẹ lóhùn. Yes, kò tí ì sí. Wọ́n máa drag mi, màá kàn máa.